Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jápa, ẹ súnmọ́ mi kẹ́ ẹ wá gbọ́ o. Ìyàwó àtọkọ kan wọ́n jọ jápa. Ìlú London lélẹ́yìí ti ṣẹlẹ̀, kò tí ì pẹ́ rárá. Nọ́ọ̀sì nìyàwó ọ̀hún àtọkọ ẹ̀, wọ́n bá jọ pé baálé mi, ẹja jápa kákáwọn ọmọ lọ. Wọ́n sì ti bímọ bíi mẹ́ta fúnra wọn. Wọ́n bá jápa. Ńgbà wọn ó dé ìlú èbó, ìyàwó ni dependant ọkọ. Lórí físà ìyàwó lọkọ wà. Sẹ́ẹ̀mà gẹ́gẹ́ bó sì dà báwọn, ó ti fẹ́ máa mú gbéraga lọ́wọ́. Whereas ọkọ ló ní ọ̀pọ̀lọpọ̀ owó nínú owó tí wọ́n fi travel. Gbogbo nǹkan ọkọ lọkọ ti tà tán. Gbogbo owó tí wọ́n ná pátá tí wọ́n fi process. Ìjà sáde láàrin wọn. Ẹ mọ ọ̀rọ̀ àwọn obìnrin mi, ìgbéraga ìpọ̀ sódà páàdì ni. Bí ẹ bá mú dèdèrìn lọ London, tó bá gbé bẹ̀ láàrin oṣù kan, wọ́n kọ̀. Wọ́n já tán yányán débi wípé ẹ mọ̀ pé ṣé dèdèrìn tí ń játọ́ tí mo mú wọlé kọ́ yìí. Wọ́n bá jáyàwó. Ìwọ la láṣẹ ìborí ìwé rẹ lọ́wà. Bọ́ bá gbọ́nra jìgì ní ìsìn ọ́ jù ú lé ní. Kọ́lọ́mọ jìyà rẹ̀ padà. Wèrè ń sẹ́nu. Ìyàwó ti wọ́ọ̀nù ọkọ bí ẹ̀ẹ̀mejì. Dádì wa, dádì wa, sẹ́ẹ̀fẹ́ padà Nàìjíríà? Èyí ò ní padà bo. Àbí wèrè ń ṣe ọ? Níbo lòun ọ̀ padà síbi tá a jọ kú sí la wà yìí? Ọ̀dà ẹ máa wò. Níjọba tún sọ̀rọ̀ tẹ́ ẹ bá tún lẹ́nu belebele bá ń sí mi, ẹ rí pẹ́ padà lé. Eré ni ọkọ rò pé ń ṣe. Ó bá di wàhálà. Wàhálà so láàrin ọkọ àtìyàwó. Ìyàwó bá pe Home Office. Ẹ wá gbé kinní yìí ó, ẹ wá gbẹ́ran yín, ẹ máa gbé lọ lé o. Ẹ̀mí ló dìpẹ́ǹdì lé lórí. Ntí ẹ̀ lè bá gbé mọ́. Kò jẹ́ ráàyè mójútó sẹ́ẹ̀mí. Ọkọ̀ gbogbo òwe ó ti kọ́ bọ̀wé. Nígbà wọ́n fẹ́ gbé ọkọ tí wọ́n fọkọ ní bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 títí 3 weeks kọ́ fìlú lẹ̀ o. Bíbẹ̀ kọ́, àwọn ògbé lápá ìyáká ni o. A sọ fún ìyàwó rẹ̀ pé àbọ̀ mi ni tó ń sọ yìí ni. Ó ní kò burú, ìwọ dúró mbẹ̀ káwọ́ gbéra. Ilé ló ti sọdún iléyà. Òun wọn ò bí ọdá tó bẹ́ẹ̀. Nígbà ọ̀tọ̀ ọ̀sẹ̀ kan, wọ́n kàn wá ju ìwé lẹ̀ lé. Wọ́n ló kù ọ̀sẹ̀ kan, ó kújọ́ 7 táwọn fún ọ o, kó o fìlú lẹ̀ o. Fi London lẹ̀ o, bíbẹ̀ kọ́ o, ó rí jà kún o. Kíngì ọkọ̀ ojú oorun sí ọ. Ọba ní àbí lóòótọ́ lọ fẹ́ wọn ó gbé lọ lé? Wọ́n ti gbé ọ ni, kì í ṣe pé wọ́n ó gbé ọ. Bó rí péjọ́ 7 lọ́wọ́ àánú lẹ́tà tí wọ́n kọ́ lẹ̀. Ìwọ jù bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀ ọ̀fẹ́ tó bẹ́ẹ̀. Ọkọ náà bá ní níta ṣe é kù. Ẹ máa gbọ́ lálẹ́ yìí o, ó lójú ẹni tí èèyàn lè fi àṣírí hàn o. Lọ́kọ náà bá múwèé pélébé lọ́ba mú lómọ ọ́fíìsì pé àṣírí yín tú o. Ẹni tí ń ṣe nọ́ọ̀sì lọ́dọ̀ yín, fake certificate nọ́ọ̀sì lọ́wọ́ á lò. Certificate nọ́ọ̀sì tó wá lò, fake ni o. Àwọn èèbó yìí sì gbọ́ bá ń pẹ́ ẹ́ àwọn lo fake nọ́ọ̀sì ní ìlú àwọn kọ́. Ní wọ́n bá ní kóbìnrin wọn lọ kó certificate ẹ̀ wá, àwọn ó tún yẹ̀ wò. Ọkọ ló sì barún parun ẹsẹ̀ sí níbí, wọ́n jọ dọ́gbọ́n rẹ̀. Àgbà mẹ́ta ní ìmọ̀ díẹ̀ ta. Wọ́n bá di interview, certificate bó ló ṣe jẹ́? Wọ́n pe Nàìjíríà, certificate tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ó fi jáde ó yàtọ̀ fún un tó fi gba físà ní ọ̀dà kí iléyà ó lè bá a dùn, torí tí ọkọ bá pẹran iléyà tán, kò ní rẹ̀ tí ọba ṣe ẹ kúkú jọ mọ́ ọ lọ, ẹ sì káwọn ọmọ náà lọ́wọ́. Bí àwọn méjèèjì ṣe báyé ara wọn jẹ́ nù. A jẹ́ pé bádìẹ bá dà mí lóògùn máa fọ́ lẹ́yìn. Ta ló wá jẹ̀bi nínú ìyàwó àtọkọ?